Nínú fíìmù wo lẹ ti kọ́kọ́ jẹ́ Sanyẹ̀rì?
Ẹ fíìmù kan ni mo ti kọ́kọ́ jẹ́ Sanyẹ̀rì.
Níbo lẹ ti jẹ́?
Níbi tí mo ti kọ́kọ́ jẹ́ Sanyẹ̀rì, nígbà náà a máa ń ṣe àwọn stage play káàkiri àwọn primary school, secondary school ní ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ńgbẹ̀ wá secondary school àbí tẹ́ ẹ bẹ̀rẹ̀ stage secondary school, eré orí ìtàgé àwọn ọmọ iléèwé?
Èmi náà wà ní secondary school.
Ẹ wá join theatre.
Èmi wá join ní theatre.
Àwọn wo lẹ ń bá ṣe theatre ńgbà náà?
Mo wà lọ́dọ̀ ọ̀gá mi, late Prince Olúṣèyí Adéoyè. Bẹ́ẹ̀ni.
Tó kú lọ́yọ̀ọ́.
Tó kú lọ́yọ̀ọ́. Kọ́lọ́run kó dẹlẹ̀ fún wọn.
Amínà.
Bẹ́ẹ̀ni. Mo wá ní senior kan lọ́dún náà, à ń pè ní Dẹ̀yìndé.
Dẹ̀ǹdé.
Bẹ́ẹ̀ni. Òun ti ẹnìyẹn ti ṣe, ó ti ṣíwájú tèmi ṣe graduation ní ibẹ̀. Ó jẹ́ bíi senior sí mi. Ó ẹni ẹ̀gbọ́n yẹn wọ́n wá tọrọ mi lọ́wọ́ ọ̀gá mi wípé ẹni tí òun fẹ́ lọ ṣe stage kan lọ́nà Ògbómọ̀ṣọ́, lọ́nà Ògbómọ̀ṣọ́. So ìgbà tá a wá débẹ̀, ẹnìkan ló máa ń ṣe Sanyẹ̀rì yẹn tẹ́lẹ̀. Ó jẹ́ ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀.
Ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Dèjì gángan lórúkọ ọmọ ẹni yẹn. Bẹ́ẹ̀ ni. Ó dàbí pé bóyá ẹni yẹn sick àbí nǹkan kan ṣẹlẹ̀.
Níjọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, ní ọjọ́ tí wọ́n wá tọrọ mi lọ́wọ́ ọ̀gá mi wípé ẹ jẹ́ ká fi Ẹ bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ọmọ tí ọ̀gá wa dẹ̀ kọ́ńṣẹ́ náà, wọ́n wò pé ó dáa, ẹjọ́ máa tẹ̀lé yín lọ.
ọmọ ìyá wa lọ́mọ sẹ́ẹ̀rẹ̀ yìí.
Ibi tí wọ́n ti kọ́kọ́ name mi ní Sanyẹ̀rì yẹn, ó jẹ́ bí primary school kan tó close mọ́ Ògbómọ̀ṣọ́.
Ah ah.
Bẹ́ẹ̀ ni, kò tó ṣe Sanyẹ̀rì yẹn nìkan náà sọ mí jọ́ náà o, wọ́n fi fine boy látòkò sí. Bẹ́ẹ̀ ni, Sanyẹ̀rì fine boy látòkò. Nígbà tí mo wá ṣe róòlù yẹn, ó dàbí pé mo gbégbá orókè díẹ̀ ju ẹni tó ń ṣe tó jọ ọmọ ìyá ẹ̀ gangan lọ.
Ìjẹ́lẹ̀ ìkọ́ni ọmọ bá róòlù yìí lọ báyìí.
Mo kúkú ṣe pé tábà tí wàá ń lọ, wọ́n kúkú ẹ̀ kan yí róòlù yẹn lé mi lórí. Tábà tí wàá tọrọ mi lọ́wọ́ ọ̀gá mi, ọ̀gá mi á ní kí n lọ. Wọ́n wá mo ṣáà ń jẹ́ Sanyẹ̀rì ń bẹ̀ yẹn títí tí mo tún fi jẹ́ dọ́dọ̀ ọ̀gá mi padà.
Ní ọba sí yọ kúrò mọ́.
Kò bá ṣe yọ mọ́.
Ọ̀dà Sanyẹ̀rì, ibi tó kọ Sanyẹ̀rì ti wánu látọ̀yọ́ lẹ ti gbé Sanyẹ̀rì lé Èkó.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Ọlọ́run, ẹ gbé POS jáde.
Bẹ́ẹ̀ ni.
Bá a bá béèrè pé fíìmù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí Sanyẹ̀rì tó kọ́kọ́ ṣe tí ó mú Sanyẹ̀rì gbọ́. Tá a bá ní fíìmù mẹ́ta tó jẹ́ kí Sanyẹ̀rì ó gbajúmọ̀, àwọn fíìmù wo ni fíìmù mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún?
Ṣé mo pé ẹ̀yin àgbàlagbà bọ̀, ẹni díẹ̀ díẹ̀ lẹ́dìẹ̀ máa ń díẹ̀. Èèyàn ti máa, àwọn èèyàn ti máa notice èèyàn díẹ̀ díẹ̀ pé ó dàbí pé máa ń rójú ẹni nínú fíìmù, máa ń rójú ẹni nínú fíìmù. Àmọ́ fíìmù tí mo lè kọ́kọ́ sọ yí pé àwọn èèyàn kọ́kọ́ fi mọ̀ pé èèyàn kan wà tó ń jẹ́ Sanyẹ̀rì, Àìná Òrosùn.
Àìná Òrosùn.
2009. Àìná Òrosùn.
Ní 2009.
Bẹ́ẹ̀ ni, first comedy movie mi nìyẹn.
Bó lẹ ṣe gbé Sanyẹ̀rì látọ̀yọ́ lọ Èkó?
Ah?
Ẹ sọ̀tàn ìrìn àjò yín látọ̀yọ́ lọ Èkó, ẹ sọ díẹ̀ fáwọn olólùfẹ́ yín tí ẹ fẹ́ mọ̀ lálẹ́.
Ok, ẹ nǹkan bá ti fẹ́ náà la máa ṣe. Tí n bá fẹ́ sọ ìtàn bí mo ṣe kúrò lọ́yọ̀ọ́ bọ́ sẹ́kọ̀ọ́, a fẹ́ bọ́ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi, Adékọ́lá Tìjàní, Kamilu Kompo.
Kamilu Kọ̀ǹpó, ẹjọ́ kúrò lọ́yọ̀ọ́ ni?
Àjọ kúrò lọ́yọ̀ọ́ ni. Bẹ́ẹ̀ ni, àjọ kúrò lọ́yọ̀ọ́ ni. In fact, ọ̀rẹ́ ni wá láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ eré. Níta kan fi sínú ara wa kò lè ju nǹkan bíi ọdún kan àbọ̀dún bíi mélòó kan náà lọ. Èmi síwájú tiẹ̀ dé bí ọ̀dọ̀ ọ̀gá wa, àmọ́ ìbẹ̀rù tó wà lára àwọn ọ̀gá wa kò jẹ́ kí ó lè lọ bá wọn pé òun fẹ́ ṣe iṣẹ́ yẹn. Ó wá rí mi náà gẹ́gẹ́ bí ọmọdé bíi tiẹ̀. Ó wá bá mi pé, "Ah, ẹ wo, ẹ jọ̀ọ́, ṣé mo lè join ní eré yìí?" Mo ní, "Ah, kí ló dé?"
Èmi bá lọ sọ fọ́gà wa pé, "Ọ̀gá, ẹ wo ọmọ yìí." Mo ní ṣe mọ̀ pé kékeré la wà ń gbà náà. Mo ní, "Ẹ wo ọmọ yìí o." Mo ní ó sọ pé òun náà fẹ́ máa bá wa ṣeré. Ọ̀gá ní ẹ̀ẹ́, wọ́n ní ó dáa. Lọ́jọ́ náà ó wá ní luck. Luck tó níjọ́ náà ni pé a fẹ́ ṣe stage play kan lọ́jọ́ yẹn gangan. Àwa cast yẹn ò pé, cast yẹn ò pé.
Bó tiẹ̀ pé gan, ẹ sáfẹ́ test àlejò wò pé ìwọ tó ọlọ́ọ̀ fẹ́ ṣeré ọ̀yá.
Ẹ but tó ayé pa fẹ́ test ẹ wò, rehearsal ló máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀, kò ní jẹ́ ọjọ́ show. Ọjọ́ show yẹn gangan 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 tí a nídìí ẹnìkan, ẹnì yẹn disappoint ni. Ọjọ́ yẹn gangan lòun sọ pé òun fẹ́ ṣe iṣẹ́ yìí. So bá a ṣe kúkú rún mọ́ lọ́jọ́ yẹn nìyẹn. Láti gbà yẹn láti bẹ̀rẹ̀ ìrìn àjò wa.
Látọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni. Nígbà tí a ṣe díẹ̀ lọ́yọ̀ọ́, tá a rí wípé à ń ṣe fíìmù lóòótọ́, àmọ́ kò jáde.
Bí n bá sọ fún yín pé ẹ send account details, ẹ má send ẹ o. Gbogbo ẹni tó bá ti send ẹ láì dákọ ẹ, ọ máa jẹ blocking o. N sì fẹ́ block yín o. Mò ń gbọ́ yín.
Aha. À ń ṣe fíìmù lóòótọ́ torí àwọn ọ̀gá wa àṣà máa mọ̀ pé à ń lọ sí location, but gbogbo àwọn fíìmù, ọ̀pọ̀lọpọ̀ fíìmù tá à ń ṣe, a kàn máa ń ṣe náà ní abẹ́ bẹ́ẹ̀dì ló máa ń wà.
Kò jáde?
Bẹ́ẹ̀ ni.
Nígbà tẹ́ wà lọ́yọ̀ọ́?
Bẹ́ẹ̀ ni, kò sí kankan tó jáde.
Ah, ó tó mélòó?
Ah, ìjọ tèmi náà fẹ́ join ní tíátà gangan, fíìmù ni mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ o.
Fíìmù?
Bẹ́ẹ̀ ni.
Èmi náà fẹ́ bá ya fíìmù.
Pé èèyàn máa kọ́kọ́ act láyé ẹ̀.
Nínú fíìmù lẹ ti bẹ̀rẹ̀?
Kámẹ́rà ni.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin gan wọn bá mọ̀ pé ń kámẹ́rà gbé mi.
Irú opportunity tí Kamilu ní, òun lèmi náà ní.
Bẹ́ẹ̀ títí ẹ̀ orí stage ń tiẹ̀ àbí?
Stage ló bá wa nígbà tiẹ̀ ni. Fíìmù náà fẹ́ yà nígbà tọ̀dọ̀ mi tèmi fi débẹ̀.
Cast ò pé, ìwọ ọkùnrin, ìwọ náà máa bọ̀.
Ó ká sí pé àwọn bí kéèyàn sáré wá ṣe ọmọ, lọ mú kọ́ọ̀pù wá, lọ mú gbá wá, lọ má wo wá.
Ẹ jẹ́ á lọ ọmọ yìí náà, ọmọ tí ń dààmú láti jọ́ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ á lò náà.
Ó dẹ̀ jẹ́ pé nǹkan tèmi náà nífẹ̀ẹ́ sí gan tara ni.
Àwọn èèyàn mọ̀ tí ń sí àkínní yìí.
Ẹ kó máa jẹ́ kó máa ṣí àìlọ, kó máa lọ.
Ọ̀yá, dákọ̀ fíìmù Sanyẹ̀rì mẹ́ta tó ọmọ tó lókìkí, fíìmù mẹ́ta tí Sanyẹ̀rì wà ńbẹ̀ tó lókìkí. Sáré dákọ̀ mẹ́ta. Bọ́ ọ bá ti ń dákọ̀ rẹ̀, dákọ̀ rẹ̀, kó o sì máa sí ẹ̀ ká sáré tẹ̀wó fún ọ. Ẹ̀hẹ́, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
So ibẹ̀ lèmi ti bẹ̀rẹ̀ ń tèmi. Mò ń lọ sí rehearsal, ṣùgbọ́n wọ́n ń wò ní wò pé.
Mẹ́ta ni mo pè ó, kò ń ṣẹyọ kan o.
So mò ń lọ sí rehearsal, àmọ́ rehearsal yẹn wọ́n lò mí tàbí káwọn èèyàn má wà púpọ̀. Ìjọ tí màá ṣáà láǹfààní àti kọ́kọ́ sọ pé mo fẹ́ act, ó jẹ́ film, kámẹ́rà náà open sí mi lórí. So mo ṣe wọn bá ń tí mo mọ̀ ṣe.
Ó ní Mùnírù Àtàǹbàlí, Olóbùrò àti owó tún ló tún pé ọ̀pá kan sógbà Olóbùrò òun ò sí ń bẹ̀.
Olóbùrò, mi mọ fíìmù tó ń jẹ́ Olóbùrò.
Ọ̀tán òun ti ó ti sọ.
Fíìmù mẹ́ta tí mo wà ní àbí fíìmù mẹ́ta tí Sanyẹ̀rì ṣe?
Ẹ̀yin ẹ mọ̀ sọ ọ́, à ń ju question sáwọn olólùfẹ́ yín ni wọ́n ti wá ń dáhùn lọ́kọ̀ọ̀kan èjèèjì. Yes, Àìná Òrosùn, ọ̀pá kan, ẹ̀yìn Muniru Àtàǹbàlí, ṣé ọgbà?
Wọ́n ṣe ẹyọ kan.
Ok, ẹ̀ ń sọ ńlẹ̀. Àwọn èèyàn wọ́n ti bẹ̀rẹ̀ owó ní owó mú wọn lára gàlìgàlì, wọ́n fẹ́ jẹ́wọ́ ní ọ̀pá kan ọ̀kọlà lamẹ́ríkà, Àìná Òrosùn. Eléyìí gbà.
Ẹnìyẹn gbà.
Johnson Ògúnyọdé, ọ̀yá, send account details ẹ̀ ká máa tẹ́wọ́ sí nísìn.
Ẹnìyẹn gbà yẹn.
Johnson Ògúnyọdé, ọ̀yá, send account details sí Sanyẹ̀rì, ẹ ti jẹ́wọ́. Sanyẹ̀rì, ẹ ti jẹ́wọ́. Mò ń gbọ́.
So gbogbo àwọn fíìmù tá à ń ṣe ní Ọ̀yọ́, bí kọ́gà wa kó wa lẹ́yìn, because a lè dá lọ́bì kankan, group ni a máa ń lọ, pé wọ́n ní àwọn Adéayọ̀, àwọn orúkọ àwọn ọ̀gá wa nìyẹn, àwọn Ológbòjò, àwọn ọ̀gá wa nìyẹn. Ẹ̀ tán bá fẹ́ ṣe fíìmù, so àwọn gbogbo àwọn ọ̀gá àtọmọṣẹ́ náà máa ń invite papọ̀. So wọ́n ṣáà máa ń kó wa lọ, kó wa bọ̀ náà ni. Meanwhile, èmi àti Adékọ́lá Tìjàní tó jẹ́ Kamilu Kompo, a máa ń pàdé ní film house.
Johnson Ògúnyọdé, ẹ send account details yín kámọ́kámọ́ kámọ́kámọ́. Tó bá ti pẹ́ jù, á pẹ̀lú míì tí ó jẹ́ òun.
A máa ń pàdé
Yes, ẹ̀ ń sọ́nlẹ̀.
Ẹ̀hẹ̀, a máa ń pàdé ní film house tá a máa ń wo Yorùbá film. So òun náà ti a mọ́ra, ṣùgbọ́n a kì í máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. Nígbà tó fẹ́ ṣe tíátà yẹn gangan ló ṣẹ̀ṣẹ̀ wá wà first láti bá mi sọ̀rọ̀. Ṣùgbọ́n nígbà tí a ṣáà ń lọ gbogbo àwọn location yẹn, a wá wò pé gbogbo eléyìí tá à ń ṣe yìí, ó dàbí fíìmù àwọn àbíjà tá à ń wò tá à ń ṣe ní Mẹ́ran. A mọ̀ pé Mẹ́ran náà ti ń ṣe lẹ́kọ̀ọ́, but a mọ̀ bá a ṣe lè débẹ̀.
Ẹ sì fẹ́ lọ bá wọn pé.
A dẹ̀ fẹ́ lọ bá wọn. Àníyàn tẹ́mi àti ẹ̀jọ̀ dà níjọ́ náà lọ́hùn, ṣe mọ̀ pé ẹ̀dá máa ń ronú ni, Ọlọ́run máa ń wọkàn. Ni pé tá a bá ti dé location, tí yíyá bá ti di tán tán yíya fíìmù, wọ́n pè wá o, wọ́n pè wá o, akẹ́kọ̀ọ́jà lẹ́yìn kámẹ́rà ni àdé máa ń sáré lọ point ẹ̀ sáwọn èèyàn lọ́yọ̀ọ́ pé àwa la wà ní fíìmù.
Àwa Nù fíìmù báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rò pé ó yìí sì báwọn.
Bẹ́ẹ̀ la ṣe rò.
Ẹ ọ̀ya, ẹ tẹ́wó fún ẹ. Ẹnìkan wọ́n ti tẹ́wó sẹ́nìkan, Mr Johnson, wọ́n ti tẹ́wó sí yín. Ẹ̀ ń sọ ńlẹ̀, lẹ́bàá dẹ́kọ̀, lẹ́bàá lo Èkó.
Dídèkò yẹn náà rọrùn sá.
Kí ló dé?
Ẹ torí pé a dá owó jọ ni.
Àti ta ni?
Èmi àti Adékọ́lá Tìjàní Kamilu kan.
Owó kí lẹ fẹ́ fowó sí? Ẹ fẹ́ lọ fi rent ilé àbí kí ni?
Èmi ó ní òun ní àǹtí lẹ́kọ̀ọ́ tó jọmọ daddy òun. Bẹ́ẹ̀ ni, ìyá níyì, bàbá níyì, Ọ̀yọ́ náà wà. Èmi náà ní family lẹ́kọ̀ọ́, but èmi ò mọ̀ ọ̀dọ̀ wọn. Òun ní ọ̀dọ̀ àǹtí òun wípé kí n jẹ́ ká lọ síbẹ̀. Mo ní ó dà, ó ku owó bá a ṣe máa rí owó tá a máa fi wọ mọ́tò. Ìdí tí yẹn tí mo fi sọ pé a dá owó jọ.
Ńgbẹ̀ wá dáwó jọ, ńgbẹ̀ wá dáwó jọ, Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀.
A dá owó yẹn jọ sà.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Lórí Facebook ni wọ́n ti jẹ̀bùn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀ ẹ́ sórí TikTok, Sanyẹ̀rì yóò fún yín lówó ń bọ̀ bá parí, yóò mọ̀ dáhùn rẹ̀. Yes, mò ń gbọ́ yín. Ẹ bá dáwó jọ.
A dá owó jọ.
Lẹ bá wọkọ̀.
Owó tá a dá jọ, owó ò gbé wa débi tá à ń lọ o. Ó gbé wa dé Ìwó Road, ó gbé wa dé Ọ̀jọ́ láti Ọ̀yọ́. Ibẹ̀ láti rí i pé ah, owó yìí kò lè gbé wa dé kò o. Àwa wò pé kí la lè ṣe. Ó dà, àwa dá ọgbọ́n pé ẹ jẹ́ ká gbéra wa lẹ́sẹ̀.
Àá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin géńdé Ọlọ́run méjì.
Géńdé wo la dé? À géńdé ń gbà yẹn.
Ẹ ti mú obìn ẹ lẹ́wàá gbéra yín lẹ́sẹ̀.
Èmi ò rò pé mo tí ì fi bẹ́ẹ̀ mọ obìnrin gbà yẹn.
Ẹ wá gbéra yín lẹ́sẹ̀, ẹ mọ̀ lójú tí o.
Ah, kò sówó bàbá. Nígbà tí ò bá sí nǹkan kan, èèyàn ṣáà fi wò report ẹ̀ náà ni. Òun dẹ̀ ga, ṣe mọ̀ pé gùn.
Bẹ́ẹ̀ ni.
Agùntàṣọ lò ní.
Lẹ́yìn bá jókòó lókè, òun bá.
Òun jókòó sísàlẹ̀, èmi jókòó lé lórí, ó lápò èmi.
Kábíyèsí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́ bá dẹ́kọ̀ọ́.
A bá dé Ọjọ́ta lẹ́kọ̀ọ́. Èmi ò dẹ̀ dẹ́kọ̀ọ́ rí tẹ́lẹ̀.
Ọyá ǹso lọ́dọ̀ àǹtí rẹ tó ní ń gbé kó.
Ibẹ̀ náà yìí kò rọrùn láti lọ bẹ́ẹ̀ yẹn sà.
Kò mọ bẹ̀ mọ́ àbí?
Ó mọ, òun mọ bẹ̀, òun máa ń lọ dáadáa. Ọjọ́ta yẹn lèmi kọ́kọ́ ń wò pé ah ah, kí ló dé? Inú fíìmù láti mo ti máa ń wo Ọjọ́ta kẹ. Báwo ni kìíní ṣe sọ̀rọ̀ àwọn èèyàn pọ̀ lẹ́kọ̀ọ́ tó tó báyìí? Mo lu ẹ̀dẹ́ pọ̀ ńgbà yẹn. Mò ń sọ̀rọ̀ 1996.
Kudus Raji, ọ̀yá, send account details ẹ̀, òun ti gbà á. Ó ní Muniru Àtàǹbàlì, ó ní fíìmù tó gbé ẹ̀yìn méjèèjì jáde, Muniru Àtàǹbàlì.
Bẹ́ẹ̀ ni. Ó wà lára ẹ̀.
Ọ̀yá, ẹ send account details kí wọ́n fowó sí i. Ẹ ń sọ ńlẹ̀.
Aha. Ìgbà tá a dọ́jọ́ ta, ṣe mọ̀ pé bí tèmi ò dé rí, tóun dẹ̀ ti dé rí ni. So èmi ń wò pé ah, irú ṣe wá pọ̀ lẹ́kọ̀ọ́ báyìí. So mo ṣàkàrà àwọn múlẹ̀ tó ń pè Ìjọra, Ìjọra bírí Costain, Ìjọra bírí Costain. Àwa méjèèjì sáré wọlé, àtúgbéra wa lẹ́sẹ̀.
Nínú Mólù ẹ̀.
Nínú mólù. Bẹ́ẹ̀ ni. Àṣà àbára wa ní under bridge ní Ìjọra. Ìjọra Bádíà gangan.
Kábíyèsí Ọlọ́run.
Àwa yíyà níbi Ìjọra Bádíà yẹn, ibẹ̀ kọ́lọ̀ ń fi ọ̀run kẹ́ àrò bàbá onífìlà gògòrò yẹn.
Èkó lòun náà wà ń gbà náà àbí Ìbàdàn?
Bẹ́ẹ̀ ni, àwọn ní first star tí mo kọ́kọ́ rí lẹ́kọ̀ọ́.
Ha, kábíyèsí Olódùmarè.
Lọ́jọ́ tí mo dé, tá a dé kó yẹn gangan la pàdé wọn ní, but a lè kí wọn o torí wọn mọ̀ wá rí o.
Ah, ah, pé àròmọ̀ ní àti ń serú iṣẹ́ wa.
Ẹ àrò onífìlà, àá mọ̀ pé star ni ẹni àgbẹ̀ àrò rè, but a lè kí wọn torí wọn mọ̀ wá.
Ẹ̀rù ń bà á, ẹ̀rù ń bà yín.
Èmi jẹ́ nìkan tó tiẹ̀ tó máa ń bẹ̀rù, tó máa ń tún tijú. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń sọ ńlẹ̀.
So bá a ṣàṣe wọnú bádìí àlọ́ nìyẹn. Àdẹ̀dẹ̀ bẹ́ẹ̀, àǹtí yẹn náà ti late báyìí, kọ́ lóun kó bá a fọ̀run kẹ́ wọn.
Àǹtí Kamilu Kọ̀ǹpó yẹn.
Wọ́n ṣe èèyàn.
Wọ́n ṣe dáadáa pẹ̀lú yín.
Wọ́n ṣe èèyàn.
Ibẹ̀ lẹ kọ́kọ́ dé sí.
Ibẹ̀ la kọ́kọ́ dé sí. Nígbà náà wọ́n ń gbé yàrá kan.
Kábíyèsí Ọlọ́run.
Èèyàn kí n kọ́ ọmọ fọlọ́mọ pẹ̀lú ọkọ wọn pẹ̀lú àwọn ọmọ. Nígbà tá a rí i pé ibẹ̀ yẹn Kò convenient.
kò convenient. Àmọ́ ń dàǹtí aláǹtí láàmú.
Àwa gangan fúnra wa, ẹnìkan kò bá wa sọ. Àwa la wò pé tí wọ́n bá ṣàbíyàn, èèyàn ní láti tún ara ẹ̀ bí.
Ẹ̀yin ẹ mójú ni o.
Bẹ́ẹ̀ ni, torí pé a ti ń rí i pé inú yàrá kan tá àtọkọ àtìyàwó àtàwọn ọmọ ń gbé, tí ó dẹ̀ ń sọ ọmọ méjì, tí ó ń ṣe mẹ́ta. Àwa wò pé táà náà bá tó ń ra mọ́ bí kò ní rọrùn, àmọ́ Ọlọ́run bá wa ṣe ń gbà náà, ọkọ wọn ń ṣiṣẹ́ ní Berger, Julius Berger.
Nígbà náà.
Bẹ́ẹ̀ ni, so ọkọ wọn kì í máa ń sí nílé, Sunday Sunday náà máa ń wà nílé. Àwa wá wò pé káwa náà tiẹ̀ wá space nínú ilé yẹn. Space tá a wá rí, ó wá jẹ́ bí staircase.
Kí ló kọ ẹni tí mo ní consent àkáǹdì?
Yàrá yẹn ó fèsì staircase tó yẹn máa ṣe mọ̀ kí bí wọ́n bá ti ń gun stair kan lọ, èèyàn á débi kan tó flat báyìí kéèyàn tó gùn mí. So ibi tó flat yẹn, ibẹ̀ làwa sọ di bedroom tiwa.
Kábíyèsí Olódùmarè.
Lágbára Ọlọ́run, gbogbo bá ń rọ̀.
Níjọ́ tí ẹ kú ò lọ́yọ̀, ntẹ́nìkan bá níbẹ̀ ṣe ń lọ, ẹ fẹ́ lọ di star ní òkè lẹ́ sọ fún tọ̀.
Aláwa gangan fúnra wa, nǹkan tá a sọ ni pé káàkan máa ṣáà yọ pé káàkan yọjú Nínú fíìmù.
nínú fíìmù. Ká sì pè wọ́n lọ́yọ̀ pé àwa náà ti wà nínú fíìmù.
Ká ṣáà mọ táìtù ẹ̀.
Oh,
Pé ká ṣáà mọ táìtù ẹ̀.
Kábíyèsí. Ní ń bọ̀ wá lọ̀rọ̀ tí Ọdúnládé Adékọ́lá ti wọlé.
Ọdúnládé Adékọ́lá.
Ṣé ẹjọ́ bẹ̀rẹ̀ àwàdà náà ni tí ẹ mọ̀ pé ó pọ̀ nínú fíìmù ọ̀pá kan, ó fi kinní kan mu Mọ̀tínà?
Ṣẹ́rí, Ọdúnládé Adékọ́lá, ọ̀rẹ́ ni wá. Àmọ́ òun ṣe tiẹ̀ ní Abẹ́òkúta, lógùn State. Àwa ń ṣe tiwa lọ́yọ̀ọ́ sẹ́kọ̀ọ́. Nígbà tó yá, a notice òun torí òun kọ́kọ́ ṣe fíìmù tí ó kọ́kọ́ fi hàn díẹ̀, kíní kan, àṣírí gómìnà. Látìgbà yẹn làwa ti notice ẹ̀ pé ẹnì yìí, but a mọ orúkọ ẹ̀. A ṣá mọ̀ pé ẹnìkan wà tán ṣẹ̀fẹ̀ introduce nígbà yẹn, àṣírí gómìnà àbí nǹkan. So lẹ́yìn ìgbà yẹn, èmi pè sí fíìmù kan ní 2008. Lọ́dún tí mo ń sọ yìí, òun gangan ò ní mọ́tò.
Ẹ́? Lọ́dún tẹ́ ẹ pè sí fíìmù yẹn.
Bẹ́ẹ̀ ni, ó gun bó dẹ̀ ní mọ́tò lọ́dún yẹn, ó gun ọ̀kadà dé location mi ní Ìṣàgámù ni.
Ṣàgámù lẹ ti yá?
Bẹ́ẹ̀ ni.
Síbẹ̀ lẹ ní ẹ ti ẹ lẹ gíláàsì, ẹ lẹ̀ kò mọ́ gíláàsì mọ́tò.
No, Ìkòròdú nìyẹn.
Ah. Fíìmù kí ni táìtù fíìmù tẹ́ ẹ yà ní Ṣàgámù ńjọ́ náà?
Ìṣàgámù, Ọ̀rọ̀ Ọlọ́run.
Ọ̀rọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ní gbogbo ẹ̀ bá ń lọ wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pá kan lọ́gbẹ̀yìn àti Ọdúnládé Adékọ́lá lọ́wọ́ ní wèrè méjì wá ranra wọn lọ́wọ́ nú Ẹ̀gbá.
Ẹ ṣe rí Ọ̀rọ̀ Ọlọ́run yẹn, má bínú pé mo padà sórí ẹ̀. Ọ̀rọ̀ gbogbo àwọn movie tí mo ti ń ṣe bọ̀, gbogbo ẹ̀ ó máa ń bọ́ sí serious story.
Látòrí comedy.
Bẹ́ẹ̀ ni, Àìná Òrosùn gangan gangan, òun ló jẹ́ first comedy movie mi.
Àìnú Òrósùn.
Bẹ́ẹ̀ ni.
Ta ló tà?
Àìná Òrosùn, Almaroof ló ta.
Almaroof.
Èmi nìkan ló dá fi sí poster.
Mi rẹ̀ tí ì lórúkọ.
Ọkàn ṣe sọ́lọ́run lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run dẹ̀ gbà á.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn dẹ̀ pọ̀ nù ẹ̀.
Kábíyèsí Olódùmarè.
So 2010, mo ya movie kan, Ìkọjáyè.
Ìkọjá àyè.
Bẹ́ẹ̀ ni.
Orun orí kẹ̀kẹ́ nù.
Comedy movie náà nìyẹn náà.
Ó sì ní agbára.
Òun náà lágbára, Òkìkí Films ló tà. That same 2010 náà ni mo tún ya Ọ̀pá Kan.
Ẹni gbà stress yẹn ní agbára, ẹ bá dákú ní location.
Ẹ mo fẹ́ dákú ni, kò ṣe pé mo lọ tán, mo fẹ́ dákú.
Bíi kó yọ kọ́ yàn.
Ẹ kí Ẹ bẹ́ẹ̀ ni, ara bíi amọ̀ ló wà ta Madam Sajẹ.
kéèyàn ṣubú, fẹ́ ṣubú. Pé ẹ dákun, ẹ bá mú, ẹ bá mú, ẹ bá mú, ẹ lọ bá ń wá mílíkì ọlọ́pẹ wá.
Ẹ pé ẹ jọ, ẹ má jẹ́ kọ́ ọmọkùnrin yìí.
Ó ti wá. Ẹ̀hẹ́n. Wọ́n ti ń complain pa Sandy tẹ́lẹ̀. Ẹ jẹ́ á wo láti ibi tẹ́ ẹ ti gbére o. Ẹ̀yin ẹ̀ lára bí amọ̀lọ́ta Madam Sajẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀.
Ẹ mo sọ wípé nígbà tí stress ibi tí mo ti ń lé mọ́tò lọ nínú Ọ̀pá Kan ti 2011, mo ló jáde ní August 1, 2011. So ibẹ̀ mo ti sáré gan, ṣé mo gbẹ́ni tó bá ń wá orúkọ máa dààmú gan. Mo ti stress ara mi. Ta ni owó tó wà lọ́wọ́ mi tí mo fi ń ṣiṣẹ́, èlò ni? So èmi kàn ṣáà ń ṣe lọ náà ni, mo ń ṣe lọ ni. Meanwhile, mo ti wá sá eré gan. Nígbà tí mo wá fẹ́ lọ gé mọ́tò yẹn padà, mo ti lose strength yẹn. Àmọ́ ta ni mo fẹ́ sọ fún pé mo ti lose strength? Àwọn stars ló wà lóyún orí set. Uncle Jídé ló wà ń bẹ̀ lórí set.
Ẹ sì fẹ́ impress wọn.
Mi ò fẹ́ impress wọn, mi ì fẹ́ jẹ gbèsè. Tí n bá sọ pé ó ti rẹ èmi tí mo ń produce fíìmù, sáwọn ò ní máa lọ ni tí mi rẹ̀ lágbára àti dá wọn dúró. So kí n má bàa wọ gbèsè àti pé kí nǹkan tí mò ń ṣe má bàa ṣá bàjẹ́.
Wọ́n ń sọ̀rọ̀ fíìmù ọjọ́ 7, wọ́n ń sọ̀rọ̀ wèrè ọjọ́ 7, fíìmù wo ní jẹ́ bẹ́ẹ̀?
Wèrè ọjọ́ 7, èmi ò mọ̀.
Oríṣiríṣi oríṣiríṣi fíìmù. Ọ̀dà, níjọ́ wo àtàsìkò wo lẹ kọ́kọ́ gbọ́ pé ìlú èbó, ọ̀nà ìlú èbó sí fún yín?
Ẹ nígbà tí à ń ya Muniru Àtàǹbàlì part 2, àkọ́kọ́ ya four discs kan, àtúnwá ya another disc. Another one tá à ń yà yẹn, òun ni promoter kan ti wá Murphy Àfọlábí wá. Bẹ́ẹ̀ ni, ó wá wá sórí set. Murphy Àfọlábí ló direct Muniru Àtàǹbàlì.
Nígbà náà.
Nígbà náà. So ẹni yẹn wá ń sọ fún mi pé, "Ah, Sanyẹ̀rì, njó mọ̀ pé mo rí ẹ ní Amẹ́ríkà?" Mo ní èmi ní ojú àlá àbí lójú oorun?
Murphy ló wí bẹ́ẹ̀?
Murphy kọ́, Murphy ò sí mbẹ̀.
Ah, ta ló ń tọ̀? Promoter yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ah.
Ẹ bá ní kẹ́ ń dárúkọ ẹ̀, máa dárúkọ wọn. Àwọn wà láyé, wọ́n lè máa wò wá báyìí, wọ́n á mọ̀ pé àwọn sọ bẹ́ẹ̀ fún mi.
Mo rí ọ l'Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pé ilé ń tàn mí jẹ ni.
Ọ̀túnba Táyé Balọ́fin. Bẹ́ẹ̀ ni, Amẹ́ríkà náà ń gbé. Gbogbo àwọn ará Amẹ́ríkà tó bá rí gbọ́ bẹ́ẹ̀, wọ́n á ti mọ̀ pé promoter ni. Bẹ́ẹ̀ ni. So bọ́yọ̀ sọ fún mi, wọ́n kàn ní mo rí ẹ l'Amẹ́ríkà. Mo rò pé, ah, ibi tí mi ò tí ì lọ Kútọ́nù, mo ti fẹ́ rí Amẹ́ríkà. Lóòótọ́ mo ní pálí, àmọ́ wọ́n wá ní o mọ nǹkan tó máa ṣe, lọ ra nǹkan mímu méjì wá. Bẹ́ẹ̀ ni. Ah, èmi kàn sáwò pé tó nǹkan rẹ náà sá pè mọ́ mi. Mi ò dẹ̀ mọ nǹkan tó ń rí. Mo lọ ra méjì. Gbogbo èrò ọkàn mi nípọ́n máa mú.
Pé ilé ìfẹ́ dọ́gbọ́n mọ tí ló fi ní ló fi ń ríran sí mi.
Bẹ́ẹ̀ ni. Wọ́n dẹ̀ mú, wọ́n tú sí mi lára taṣọtaṣọ mi.
Ah.
Wọ́n sì kìíní, wọ́n tún sára mi, wọ́n tún kejì.
Ṣé wòlíì ló ń tọ̀ ni?
Wọn kì í ṣe wòlíì.
Ah. Ń ṣe wá àmọ́ rọ́jọ́ iwájú èèyàn.
Kò yé mi.
Kábíyèsí Olódùmarè.
Kò yé mi.
Bọ́rọ̀ à ń lọ ìlú èbó, à ń bọ̀, bó ṣe ẹ Amẹ́ríkà ló kọ́kọ́ wáyé kí Canada ó tó tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn tí Canada, Ẹ tún lọ Malaysia.
Ẹ aya fíìmù ń bẹ̀ yẹn náà.
Àìmọye ìlú tẹ́ ẹ ti lọ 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 káàkiri àgbáńlá ayé, èé ṣe tí wọ́n yan Sanyẹ̀rì láàyò nù gbogbo comedian?
Ah, ẹ oníkálukú pẹ̀lú nǹkan tó bá bá wa sáyé. Wọ́n ní ẹ̀dá ò ní kọjá kádàrà tí a bá kọ mọ́.
Ọ̀dà nínú ọ̀pá kan, ẹ lọ dárúkọ ibi tí action rẹ̀ tó pààyàn lẹ́rìn-ín jù, yàtọ̀ fún ibi tí wọ́n ti ń dákọ ibi tó pààyàn lẹ́rìn-ín jù. Ẹ má jẹun ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ sí ìwo ẹ̀yin kọ́ o, àwọn aráàlú mọ̀ ń bá wí o, sí ìwo ló pààyàn lẹ́rìn-ín jù nínú ọ̀pá kan? Kẹsàrẹ́ fìyẹn jẹ́wọ́. À ń tẹ̀wó fáwọn èèyàn bí kálukú ní ṣe thank you, thank you. Nílùú òyìnbó bá ń bọ́ sí i lọ́tún lọ́sì lọ́tún lọ́sì látìgbà náà.
Bẹ́ẹ̀ni.
Páálí tí a kún dé Mọ́kà ni, dé Mọ̀dínà, dé gbani dáwo ni.
Alhamdulillahi.
Wọ́n ní lọ́dún tẹ́ lọ Mọ́kà, Mọ́kà méjì lọ kọ́kọ́ bọ́ sí i lẹ́ẹ̀kan náà, sí lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ni, mo wà ní Canada lọ́dún yẹn. Kamilu wa pè mí láti Nàìjíríà. Ó wá ní Sanyẹ̀rì pé òun ní kò ń sọ fún ẹni pé ní wáàsí Ramadan tó máa ń ṣe ní Òṣòdì wípé Alhaji Musiliu Ayinde Akínsànyà.
Ọ̀túnba Ọlákúnlé ní sìn ibi tẹ́ ẹ ti ń jẹun yẹn, ẹ̀yin tí ẹ̀yin àti Ọdúnládé tẹ́ ẹ ti jẹun nínú ọ̀pá kan, ó níbẹ̀ lọ fọ́nì jù, lóòótọ́ ni àbí lóòótọ́ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀túnba Ọlákúnlé, ẹ send account details yín, mo fẹ́ tẹ̀wó sí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń sọ ńlẹ̀, Ọ̀túnba Ọlákúnlé, kánmọ́ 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 kánmọ́, yes, ẹ̀ ń sọ ńlẹ̀. Nọ́bà pè yín pé mọ́kàmọ́ ti sí sílẹ̀.
Ẹ ó pè mí pé nínú àwẹ̀ tó pé tí Sheikh Buhari ọmọ Musa tí wọ́n ṣe wípé MC fún wa ní ájì o, àwa méjèèjì Muniru Àtàǹbàlẹ̀ o. Ah, mo ní àdúpẹ́ pé ó dẹ̀ bá nǹkan tèmi náà rò mu pé tí mò ń rò lọ́kàn gangan.
Pé ọlọ́mọ jẹ́mi náà lọ Mọ́kà o.
Bẹ́ẹ̀ ni. So ìgbà táwọn wá dé Nàìjíríà, mo tún wá rí kọ́.
Ọ̀túnba Ọlákúnlé ti send account details, ẹ̀ bá ń tẹ̀wó fún wọn. Yes, mò ń gbọ́ yín.
Mo tún rí kọ́ bàbá wa Akéwùgbà Gold. Wọ́n ní Ọ̀yọ́ State fẹ́ mú mi lọ sí Hajj.
Hajj. Ah ah.
Ó wá jẹ́ méjì. Ah, ìgbà tó wá jẹ́ méjì, mo wá wò pé ok.
Tíjọba fi lè recognize mi, ẹ jẹ́ ń bá jọba lọ.
Pé oore méjì rèé. Ẹ má jẹ́ kí a fi ti ẹni àwọn èèyàn tó fún wa ní tèkó, ẹ má jẹ́ a fi ojú olóore gúngi.
Ẹ má jà fi ojú olóore tọ̀yọ́ State náà gúngi.
Gúngi.
Kámú kan lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni.
Kámú kan ńbàdàn.
Èmi sọ fún Kamilu, mo ní jẹ́ kémi máa bá àwọn Akéwùgbà Gold lọ. Ó ní local man ni, pé state ni. Mo ní èmi ò mọ yàtọ̀. Ó ní international ní ti eléyìí tí wọ́n fẹ́ rán wa ní Èkó. Mo ní ṣàjẹ́ kémi máa bá tàwọn Akéwùgbà Gold lọ.
Bẹ́ẹ̀ sì báwa ké gba góòlù lọ lọ́dún náà ni.
Níwájú Ọlọ́run àtèèyàn.
Ọlọ́run bá sàámì sí i.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìlú òyìnbó, wọ́n ti fẹ́ẹ́ pe fóònù wa pa.